Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ẹ rí ọmọ kan ní Núrù àbí kí ló ń jẹ́? Ṣé mọ̀ pé mo mú ọ̀rọ̀ ẹ̀ wá tí mo ní mi ní fèsì mọ́, àmọ́ tá a bá fèsì fún, á já sí pé àwọn kan á máa wò ní wo wípé ó ní làákàyè. Ṣe rí Núrù Ọláyíwọlá àbí wèrè Yíwọlá àbí kí ló pe rẹ̀? Ẹ ti rí i pé orí ẹ̀ ò pé rárá.
Nínú comment náà, àwọn kan péréte kan nínú wọn, wọ́n ń bú mi. Èébú tán bú mi yẹn ò nítumọ̀. Ó sì nípinnu pé èèyàn bú mi lórí comment, Ọlọ́run ní jẹ́ ń dá lóhùn láéláé, torí pé téèyàn bá sọ̀rọ̀, bó ṣe lè kọ́rọ̀ náà dáa tó, kò ní sáláì mọ̀ sí àwọn ilé tí ó di ẹ̀dá, so tí wọ́n gbọ́rọ̀ ẹ̀, tí wọ́n gbọ́, tí wọ́n sì gbọ́. So that is it. Àmọ́ point tó wà ń bi comment yẹn, point méjì wà ń bẹ̀ tí mo gbọ́dọ̀ clear. Lẹ́yìn tí bá clear ẹ̀ tán, màá ẹsẹ̀ wá mú ìdánwò tí mo kọ síbẹ̀ wípé a fẹ́ ṣe ìdánwò fún, a fẹ́ fún àfa ìmáàmù Tọ́líà Ògbómọ̀ṣọ́, a fẹ́ fún àfa ní assignment, a fẹ́ gbé ìdánwò fún. Tó bá pass ìdánwò yìí, mọ́ndàlá rẹ̀, kú oríire, kó máa jẹ́ ìmáàmù ẹ̀ lọ. Tó bá ti kọ̀, tó kùnà, tí ò pass ìdánwò yìí, gbogbo ibi tó bá lè fò kó máa fò, kó máa nìṣó, yóò kú mẹ́bí exactly lie.
Àkọ́kọ́, ó lóun ju ìmọ̀ọ́mù lọ, ó ju ìmọ̀ọ́mù lọ, àmọ́ ẹnu ẹ̀ ò tọ́rọ̀. Wọ́n ní tẹ́nu yẹn ò bá tọ́rọ̀, èèyàn ń fagídí wá ọ̀rọ̀ kábà. Torí mo wo èmi àti ẹ̀gan àjọ sínú sàwáwù àkọ́kọ́ nù, kò wá sí ìtò tó nú gbogbo ọmọ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, torí pé kódà ó tó bàtà ẹsẹ̀ ajá náà sí wọn, ká tó wá sọ kàbí sanra, because bóyá sọ̀rọ̀ gan-an ọkọ̀ sọ ẹ màá kọ kútúbà 10 èmi olóyè.
Kútúbà tí màmú Tọ́líà ń ṣe, point tí mò ń make ní kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́, kì í ṣe kútúbà tó lórí ẹ̀sìn nínú ìlú máa ń ṣe. Èmi ní síbẹ̀ mi ṣe wàá ní sí Tìjàníyà ní mí, Mòrídìí ṣe Ibrahim ní mí. Kí wọ́n wá fi mí jẹ̀ mọ́mù nínú ìlú kan, kí wọ́n wá débẹ̀, kó wá jẹ́ pé lẹ́nìí ṣé Ibrahim sọ pé, lọ́la ṣé Ibrahim sọ pé. Tọ́líà ò bá mọ kútúbà kọ, tó bá sọ ẹni tó bá jẹ́wọ́ ọ̀bùn ká dá sọrú ẹ. Àsámtùbíláì, máa kọ kútúbà fún ìmáàmù Tọ́líà tí ó lò lọ́dún kan.
Ẹ ó dáa, ó mọ kútúbà 10 ṣe, kí ló wá dé tó wà lójú kan bí odò adágún? Àsàn àwọ́ọ̀dù, àwọn àwọ́ọ̀dù oyè onígi tẹ́ ń gbé káàkiri, tẹ́ máa ní ẹ̀ ṣe mọ́lúdì, ẹ̀ ṣe gbá, ẹ̀ ṣàwó tán, kò sí nǹkan kan. O ò lè expect kí ìmọ̀ọ́mù ìlú kó má sọ òdodo bí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ṣe ń sọ òdodo yẹn. Tó o bá ní gbọ́ lò ní gbọ́. Ó tún wá sọ pé òun fún wọn challenge 10 kí wọ́n fi ṣe kútúbà 10 kan má fara kọ́ nǹkan kan. Ó dàbí o mọ ìtumọ̀ tí wọ́n ń pè ní kútúbà. Bóyá gbogbo yín máa rò pé ẹ̀kọ́ lọ lé kéwú kẹ́ẹ̀kọ́ sọ lárúbáwá, tawhid kò sí lẹ́nu yín, fíkì ẹ̀ nímọ̀ fíkì kankan rárá. Ní tèmi rí inú ọ̀rọ̀ gbogbo yín ni ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lẹ lọ kọ́, ẹ lọ kọ́ ẹ̀kọ́ ayé, ẹ lọ kọ́ ẹ̀kọ́ bá a ṣe fẹ́ fi kéwú lu jìbìtì, ẹ lọ kọ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀ tí máa dóde tẹ́ máa ní láyà mútu fi ẹwà láyà àyà tọ́wọ̀n èèyàn máa ṣàmì ń tẹ́ ẹ̀kọ́ kọ́ nù. Because for you to even stand out, ó tún ṣe ó tiẹ̀ tijú, ó tún ṣẹnu bàkùtù, ó wá lọ wọ agbádá, ó dàbí rẹ̀. Ìjáde tó tún jáde yìí ń fi hàn pé o ò lẹ́kọ̀ọ́, àwọn tó bí ẹ ò lẹ́kọ̀ọ́, ìwọ fúnra rẹ ò lẹ́kọ̀ọ́. That's what I seen in you. Because tó bá yẹ pé àwọn tó bí ẹ lẹ́kọ̀ọ́ ni, ó yẹ kí wọ́n ti pè ẹ́ wípé ìwọ ọmọ yìí ò lẹ́kọ̀ọ́ sẹ̀. Ìmáàmù ìlú ó ní gbogbo báwọn wọn ṣe ṣẹlẹ̀ lòun ń wò wọ́n lórí kíní ẹgbọ́rọ̀ wèrè. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, bóyá kí n sọ fún ẹ, tí n bá bù kéré, kútúbà wọn yóò ti lé ní 1,000 lórí social media. A sọ gbogbo ìgbà tó wà lábẹ́òkúta o, a sọ yẹn o, a sọ gbogbo ìgbà tí wọ́n wà ní school oníléèwé. Ìmáàmù tí ń ṣe kútúbà bọ̀, o ètí o ìsídàkọ o sì ń wọ pátá. Tó o bá mọ̀, ìmáàmù tí ń ṣe kútúbà bọ̀, o sì ń wọ pátá. Wọ́n ti ń ṣe bọ̀ láti ìgbà tí wọ́n ti wà ní school náà ti ń ṣe kútúbà bọ̀. Wọ́n tún kúrò school, wọ́n tún ń ṣe nígbà tí wọ́n wà ní Sòlékọ́ Abíọ́lá, gbogbo ìgbà tí wọ́n wà ní Federal College of Education.
Wọ́n sì ń ṣe kútúbà gbogbo ìgbà. Kò sí jọ́ mi ò pé kò sí Friday kan rí látìgbà tí mọ̀mù ti bẹ̀rẹ̀ ayé tí wọ́n sì ń ṣe kútúbà. So ta ló mọ̀ wọ́ rí tó wá ní màá jí mẹ́tí rà kan fún mi? Ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ wá rùn létí ẹ̀. You just sit down there, o kàn ń ṣe rádaràda. Àwọn òbí ẹ ò dẹ̀ pè é pé ọmọ yìí, ìyẹn kan náà fi ń hàn, ó lè fi mọ́ọ̀mù hàn sẹ́. Àwa máa máa debunk ọ̀rẹ́, ò lè fi mọ́ọ̀mù hàn because you are out of your sense. O jù ibo ló àkọ́kọ́, ibo ló ti bá jù mọ́ọ̀mù lọ? Kì í ṣe pé bóyá ti ìmọ̀ tó ní, torí ẹni tó nímọ̀ ní sọ pé ìmọ̀ọ́mù òlú kò lẹ́kọ̀ọ́. Ẹni tó nímọ̀ kò ní sọ pé irú Dr. Sharof wípé wọn ò lẹ́kọ̀ọ́. Àyẹ́ ti mọ̀ pé ẹni tí ò bá lẹ́kọ̀ọ́ rárá ló máa ń sọrú ẹ̀. Tó bá fẹ́ ṣe kútúbà, ìwọ náà bọ́ sí orí kíní múmbàrí lágboolé yín, kó lọ ṣe kútúbà ńbẹ̀ tó bá rọrùn. According to ẹ̀kọ́ táwa kọ́ nípa kútúbà, tán bá sọ̀rọ̀ kútúbà, tó ti bá wàá ṣe jẹ́ ọmọ kéwú ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tó yìí, àwa ń dìlífà kútúbà. Tán bá wá fẹ́ sọ̀rọ̀ pé kí ni ń jẹ́ kútúbà, kútúbà ní ká sọ̀rọ̀ Ọlọ́run. Ṣó o fẹ́ gbọ́ mi? Tán bá sọ pé kútúbà, ẹ̀ka ayàlù Kùránì, ẹ fi sọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀ka àdíìsì, ẹ fi sọ̀rọ̀ Ọlọ́run. Ìyìn tó bá wá ń ṣẹlẹ̀ ní sàkání yín, current affairs, ẹ fi sọ̀rọ̀ Ọlọ́run. That's what they call kútúbà. So tó o bá wá mọ̀, ó wàá pọ̀ wọn tí wọn tó mọ̀ pé kí ni túmọ̀, kí ni wọ́n ń pè ní kútúbà? Kútúbà nìyẹn o. But any other thing, kò sí nǹkan kan bẹ̀. O lè expect ìmọ̀ọ́mù ìlú kó má wà current. Ok, kó wá dọ̀là ní sí kí mọ̀mù wá dé, kó wá sọ pé ẹ̀kọ́ kan tó bá rí, ẹ̀kọ́ kan tó máa rí kọ́, tó máa jẹ́ kọ́wọn èèyàn rí kọ́ lórí tó bá ṣẹlẹ̀ ní time yẹn, they must come out and bring it to us. That's what they call kútúbà. Àmọ́ torí pé tọ̀rọ̀ mọ́mù yẹn ń ṣọ́ọ̀kì yín pé, ah, ìgbà wo ni mọ́mù yìí dé? Ìgbà wo ló dé? Ọ̀rọ̀ tó ń sọ ìpọ̀ yóò jẹ́ kọjá bàjẹ́, torí pé mọ́mù yẹn, ibi tí wọ́n ti ń sọ kútúbà yẹn, ìlú ni. Ní tó ń ṣe gbogbo yín nìyẹn. Ebi ti ń pa yín, ìyà ti ń jẹ yín, kò sólè jálàbí mọ́. Ah, mo dúpẹ́, mo kí ìyá wa kan, ìyá dáadáa, ìyá àlùbáríkà, alájà wa, ìyá Ọlọ́run níjó burú fún yín. Mo sì kí ẹrú Ọlọ́run kan tó kàn fún mi lówó sí àkáǹtì, tó fún mi lówó, tó ní bárakàlá òfì, Ọlọ́run níjó bàjẹ́ fún un. Mo wá kí ìyá yìí. Ìyá yìí ní inú yín yìí, ẹ máa ṣàdúrà fóun. Tẹ bá ti wá ṣàdúrà tán, ẹ máa wá ọjọ́ kan, ẹ bí kan ṣe pè wọ́n nìyẹn pé ẹ a ti ṣàdúrà o, àti bá ń ṣàdúrà o, a fẹ́ gbẹ̀ràn o. Ṣé ẹni tó ní kẹ́ ẹ bá òun ṣàdúrà, ṣó bẹ̀yìn kẹ́ ẹ kọ́kọ́ bá òun ṣàdúrà nù àkọ́kọ́ nù? Kò ṣe pé ó bẹ̀yìn pé ẹ bá mi ṣàdúrà. How come tẹ́ tí wọ́n ń bá wọn pé kọ́ fún yín lẹ́ran? Ó wù yín lọ́kàn kẹ́ bá a ṣàdúrà ní ìwọ ní tẹ́ràn. Ẹ̀yin olè àfà, ojú yín ti bó. Èèyàn lè pè yín lóòótọ́, tó bá tẹ́ bá bá ṣàdúrà, tó bá wù kó fún yín lẹ́ran, á fún yín. Tó bá wù kó fún yín lówó, yóò fún yín. Àmọ́ kẹ́ máa wá pè pé ẹ gbogbo àdúrà tá a bá yín ṣe o, á gbẹran o, ó wà out of sense. So ìwọ bọ̀bọ̀ yìí, jẹ́ kó rí ẹ pé jàre, ò ní làákàyè. Ó ti gbọ́, Ṣùbẹ́rù ṣe ju tiẹ̀ lọ. Ṣùbẹ́rù lọ́ba níkà, ó ṣe ju tiẹ̀ lọ. Bó tẹ̀ pé mo ṣì ń bọ̀ lórí àwọn èsì ẹ̀ kan, ó ṣe ju tiẹ̀ lọ náà. Ṣùbẹ́rù ló da gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ rú dèní, but tó ti bẹ́ẹ̀ náà, á jẹ́ kó yé. Jamiu Ọládàyọ̀ ṣe ju tiẹ̀ lọ, ọ̀rọ̀ kù tó pọ̀ ṣe ju tiẹ̀ lọ. Ṣé wọ́n náà máa tó wọlé? Ìyẹn ò ń ṣe ti pé ti kíní gbogbo jákujàku tó sọ lẹ́nu, ó kàn ń dààmú ara ẹni. Sincerely speaking, ó máa tó wọlé, torí pé ìmọ̀ọ́mù ní làákàyè ju gbogbo yín lọ, ìmọ̀ọ́mù ní ìmọ̀ ju gbogbo yín lọ, ìmọ̀ọ́mù ní àgbékalẹ̀ ọ̀rọ̀ ju gbogbo yín lọ. Ìwọ fúnra rẹ ni kó o lọ wo gbogbo péèjì wọn, kó o lọ wo Samuel ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Kì í ṣe pé máa wá jáde wá bá wa pé ìwọ ń challenge ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ lẹ́nu irú tiẹ̀. Mo dáràn irú wọ jákujáku yìí. Tọ́ bá òkè nísìn, ẹ wo bọ̀bọ́ yìí nísìn, tọ́ bá wá gbé nísìn pé ó dá wá lọ sọ tí mọ̀ọ́mù ṣe fún ẹ, kí ló fẹ́ sọ? Tọ́ gbé ẹ pé kó wá lọ sọ ohun tí mọ̀ọ́mù sọ, ṣé o lè defend ara ẹ ń kóòtù ṣá? Ọlọ́run má jẹ́ ká bímọ tí ó gọ̀. Núrù yìí gọ̀ gan, òkùnkùn àdínì ó gọ̀ bí olórí burúkú. Ọlọ́run ò sì ní jẹ́ ó bàjẹ́ fún àwọn ọmọ wa. Ò ní gọ̀ o, àwọn ọmọ wa ò ní gọ̀ bí Núrù, bí Ṣùbẹ́rù, bí Jamiu Ọládayọ̀, Bí gbogbo wọn bẹ́ẹ̀ àti idiot kan náà tó náà fẹ́ fi mọ́mù trend, gbogbo wa ò ní gọ̀ bíi tiwọn o. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Salamu alaykum.